Guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Welcome to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Drop it down low, drop it, drop it, drop it down low. Don't forget to click that subscribe button once again. Welcome to Social Media Court with Moi. If you are new, welcome. I hope you stay. And don't forget to follow our other channel, History with Arewa and Intimacy with Arewa. Also, for any advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys. Once again, thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you. Like I normally say, thank you for always sticking to this place. I really appreciate every single one of you once again. Thank you, guys. Let's move on. On today's episode of SMC with Arewa. Ó mà dẹ̀ wá ga, a máa wá rí mú ètè máa sọnù o. Ah, ah. Uncle Yorùbá, Uncle Yorùbá máa sọ̀rọ̀ kalẹ̀ báyìí àwọn àmú ìtafẹ́. Before I show you what Uncle Yoruba said, don't forget, if you are a woman and you are suffering from infection, infection ti bà yí ẹ jẹ́, yeast infection, gbogbo abẹ́ ìṣe ló ń rùn múra. Ọkọ ẹ bá ẹ̀sùn tán báyìí, gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní bú ni, gbogbo abẹ́ bẹ̀rẹ̀ sí ní yún ẹ. Ó ti logun logun logun, ó ti lo inserter, ó ti lo inserter. Àwọn tó bá jóbìnrin máa ti understand nǹkan tí mò ń pè ní inserter. Ó ti logun òyìnbó. Come and buy this cleanser. It is me that I'm talking, me, I used it and it works ní o. Gbàgbé gbogbo nǹkan tó bá jẹ́ infection nínú àgọ́ ara ẹ̀, ó máa flush ẹ̀ dànù, ó máa cleanse ẹ̀ dànù ni. Come and buy this infection, especially if you are looking for the fruit of womb, you have problem with fertilities, your husband is suffering from low sperm count, you have fibroid, you have yeast infection, you have gonorrhea, syphilis, you have vaginal discharge, àbí ẹ̀dà ó ń dà ẹ́ láàmú, bí ọkọ ẹ̀ ṣe ń dà sí báyìí, gbogbo ẹ̀ bó ṣe ń dà sí báyìí náà ló ń ṣàn palẹ̀, ẹ̀dà ló ń perú ẹ̀. Come and try them. Call Agbo Ibile Solutions, +234 70 63 55 95 91, +234 70 63 55 95 91, for all your herbal solutions for moving pile in your body, for noisy stomach, for STD, for yeast infection, for fertility treatment, for blocked fallopian tube, fibroid, ovarian breast cancer, arthritis, low sperm count, just name it. Pè wọ́n, call them and tell them how it's doing you. Pè wọ́n kó sọ bó ṣe ń ṣe é fún ẹ. They deliver all over the world, all over the world. Buy that cleanser, keep it inside your fridge, kò kí ń bàjẹ́, kó máa mú, kó máa mú lóòrèkóòrè. Wọ̀gàn before you lose hope, try them and then you come back for your testimony ní orúkọ ti Elédùmarè. Let's move on. Don't forget, SMC's birthday is December 16. The coast is now clear, abi there's a room, the room is opened for all your birthday gift to start rolling in. As you all know now, December 16 is your Sagittarius queen. Let's move on. Yeah? Since this Ikoyi 360-degree building collapsed, don't you notice that you are seeing the likes of Tinubu going there to pay them a visit, going there to show maybe condolences or something, and even the governor is there, and you've been seeing big big people writing out, acknowledging it and saying one or two things concerning it. And in my mind I am thinking, is it because they have share in that place, or maybe they own one or two floors in that building that collapsed? Abi the person that owns that building is so very dear to them? Abi, like, I'm not getting it out. All of a sudden they are showing concern. When the Igangan own happen, abi when Sunday Igboho's own happen, we didn't see any of them write anything concerning, nor did they even visit the spot. Suddenly Swagger 23 is visiting the spot. When Lekki Toll Gate happened, Swagger 23 did not go there to visit what's going on there. And I'm wondering, is it because it's time for campaign they are campaigning, abi is it because they have a share in that building that collapsed? Or I'm like wondering, even Vice President Osinbajo, because there's a alleged news that he owned that building, but he has write out a statement to debunk it that he didn't own the building. And I'm like, ah, so all you people are alive, and when other things are happening, you all didn't say anything, eh?
Ṣé election, ṣé nítorí election tó ń bọ̀ lẹ ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé kí ẹ̀ ni, àbí owó yín náà wà nínú building yẹn tó ṣe tó wó ṣubú ni, àbí kí la máa pe eléyìí sí báyìí? This year sudden care is just kind of somehow to me o. Àbí kí lẹ fi ẹ̀yin èèyàn?
Ẹ wo ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ìṣọ̀lá Adémi Musiliu kọrin kan, wọ́n ní pé balẹ̀ àní sọ̀rọ̀ ọ̀rọ̀ àsọ̀ra ẹ̀bùn pé ó yá. Ìṣọ̀lá Adémi Musiliu ṣáàmà wò wọ́n lóye. Ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ́yà ẹ̀, kò séwu fún wa rárá. Ní tó ṣẹlẹ̀ ni pé tá a bá ní ká máa wo gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lóye, ká máa wò yín lóye, ibi tẹ́ ẹ̀ ń lọ kò sọ́nà ń bẹ̀. Ẹ wo obìnrin kan ń pè ní Yèyé Dára tó wà níbì kan tó ń sọ̀rọ̀. Ṣé wọn pé gbogbo wa la support Ìgbòho bíńdà kó dìde fún wa? Kò ń ṣe pé Ìgbòho perfect. Èmi wà lára àwọn tó support Chief Sunday Ìgbòho. Ìdìde tó dìde, ó dìde ní àkókò tó perfect. Ṣùgbọ́n wọ́n ní ibi líle líle là ń bọ́kùnrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ń sìn ló ti wá ń bọ́hùn, ló ti ń ṣe ọ̀rọ̀ sọ, wọ́n ti ń sọ pé ó ti fail, ó ti ṣiṣẹ́, ó ti ṣe gbá, ti ṣàwó, ó ti fail, gbogbo wọn ti bàjẹ́. Ṣùgbọ́n nǹkan tí ò yé wọn ni pé akọni ni ẹni tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ tó jà fún òmìnira ilẹ̀ Yorùbá. So mo respect Chief Sunday Igboho lọ́pọ̀lọpọ̀. Ó kàn jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ní sọ pé a máa sọ ohun tí àwọn bá ṣe mistake, a ní láti jẹ́ kó mọ̀. Ìgbà tí Chief Sunday Igboho tó bẹ̀rẹ̀ ìjà ìgbà òmìnira yìí, ó sọ pé, mo rántí ó ṣe fídíò kan, ó sọ pé ńgbà tá a dá Àmọ̀tẹ́kùn ńlẹ̀ pé ṣé bí inú igbó làmọ̀tẹ́kùn gbé, kí làmọ̀tẹ́kùn ṣe ń gbòòrò. Mo rántí gbogbo gbà yẹn. Ṣùgbọ́n òun wá bọ́ síta, ó wá ṣe parade kiri. Chief Sunday Igboho ṣe parade kan tó jẹ́ pé the last parade tó ṣe tí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ṣe fi ṣẹlẹ̀. Ó ṣe parade yẹn tó jẹ́ pé èmi gan ńgbà tí mo rí, Amẹ́ríkà ni mo wà tí mo ti ń sọ̀rọ̀ yìí o, ńgbà tí mo rí parade yẹn, mo ní pé, "Ah, ọmọ ìyá mi, kí ló ń ṣe gbogbo eléyìí fún? Ṣé bí ogun ló fẹ́ jà? Ewo làbọ̀rọ̀ lọ kó gbogbo aṣọ tó dára sọ́rùn, kó kó gbogbo mọ́tò tó dára síta, kó lọ máa ṣe bí pé ó ti di president Naija. Ó kì í ṣe president Naija. Ẹnu ara ẹ ló fi sọ pé ẹni bá máa jà fún Naija, inú igbó ni kán ti lọ bá wa jà, kán ti lọ bá wa defeat gbogbo àwọn tí ń kó wa, tán ń gbé jí wa gbé, tán pa wá. Ṣùgbọ́n ìwọ wá bọ́ síta, wá ń ṣe parade káàkiri." Ibi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Parade tí Chief Sunday Igboho ṣe last, bóyá lọ́nà Èkó àbí bákan, Buhari ò ṣerú parade bẹ́ẹ̀, Tinubu ò ṣerú parade bẹ́ẹ̀. Ṣé o fẹ́ kí gbogbo àwọn ènìyàn wọ̀nyẹn kan lajúlẹ̀ kan máa wẹ̀ ẹ́ ràn nígbà tó lọ ń ṣe parade? Wọ́n tó yẹ kó wà nínú igbó kó máa jà, kán máa mọ ibi tó ń gbé, kán máa mọ ibi tó wà. Ibi tí mistake yẹn ti wá nìyẹn, ẹ̀yin èèyàn mi. Ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ gbọ́ yẹn, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ kan bẹ̀. Wọ́n ní ìkọ̀kan là ń yọ sẹ̀lẹ́kùn. Tó bá tẹ̀lé jẹ́ president Nàìjíríà ló fẹ́ dà, good for you. Ṣùgbọ́n wàá tiẹ̀ ìdébi tán ti ń gbòmìnira yẹn náà kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní parade ara ẹ̀. Ìgbà tó yẹ kó máa fira ẹ̀ pamọ́ jà, ó ti lọ kóra ẹ̀ síta bí ọmọ ọjọ́ 8. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ibi tí mò ń bọ̀ ọ̀rọ̀ lẹ́ni ni pé obìnrin tí wọ́n ń pè ní Yèyé Dára kan báyìí tó sọ̀rọ̀ rẹpẹtẹ. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣe blog, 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 mo wá rí i pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ Yorùbá ń sìn ẹ ti wá di blogger, tẹ́ ẹ̀ ń wá popularity, tẹ́ ẹ̀ ń wá bẹ́ẹ̀ ṣe máa jẹun. Èmi wá rò pé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ máa jẹ lẹ̀ ń wá, popularity yín lẹ̀ ń wá, ìyẹn ni priority yín, kò ń ṣe òmìnira ilẹ̀ Yorùbá. Àsọjù ti pọ̀ jù. Ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, èmi wà lára àwọn tó sọ̀rọ̀ pé tí Chief Ìgbòho àti baálẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò pé tán bá pawọ́pọ̀, tán bá wa jìjà yẹn, Ire ló máa bọ́ sí. Wọ́n ní ilé tó bá túká, kò sí ní tó lè dá ṣe, ṣùgbọ́n àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹ̀yin ọmọ Yorùbá, nísìnyí nígbà tí wọ́n dẹ̀ ti gbé Ìgbòho ń sìn, gbogbo ẹ ti wá ń sọ̀sọ̀kúsọ náà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti wá ń takora yín, ẹ ti wá dọ̀tá ara yín, ẹ ti wá múnú àwọn ọ̀tá yín dùn sìn. Wọ́n ní ọwọ́ bà wọ́n. Kí àwọn ọmọ ẹgbẹ́ OPC kọ́ wá wá sórí Facebook tán ní pé ibẹ̀ gan-an ní ti fẹ́ pa Yèyé Dára náà. Yèyé Dára, obìnrin tó ń pè ní Yèyé Dára, èmi ò, ó ń gbìyànjú o, ṣùgbọ́n kò tí ì sí gbogbo wọn tí mo tí ì support, torí ibi tọ́rọ̀ ń lọ ni pé until tí a bá lè fọwọ́sowọ́pọ̀ ja ìjà náà. Ẹni ń fẹ́ gba ògo, kálukú ń wá láti gba ògo, láti gba ògo fún ara rẹ̀, yàtọ̀ sí pé kán gba Yorùbá lẹ̀ dẹ̀ láì tí ì sí pé kálukú tí ọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ, ká fọwọ́sowọ́pọ̀. Tí ẹgbẹ́ kan bá wà, Afẹ́nifẹ́re ni o, Yorùbá Nation kìíní kan ni o, OPC ni o, tí gbogbo wa bá ń jìjà, ń gba ogun yẹn, kí àwọn ọ̀tá wa kan má mọ ibi tí wọ́n lè dojúkọ, ìyẹn la lè fi gbára wa lẹ̀ lọ́wọ́ èjì tó ń bọ̀. Ṣùgbọ́n ibi tí a bá dé sìn, a ti mọ̀ pé wọ́n ti wọ̀ yín láàárín, ẹ wá ń fẹ́ para yín lórí Facebook. Ẹ bá tiẹ̀ dẹ̀ wá ní agbára tó pọ̀ tó bẹ́ẹ̀, ṣé orí Facebook ló yẹ kẹ́ ti wá fi para yín? Ẹ dẹ̀ para yín sábẹ́lẹ̀, ká tiẹ̀ lè rí pé agbára yín ti ṣiṣẹ́, ká dẹ̀ rí pé yín tẹ̀ ń fẹ́ ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbogbo èyí tẹ́ wá ń kó síta, tẹ́ wá ń gbé bọ́ síta, gbé Ṣàngó síta, gbé Ayélálá síta pé ẹ fẹ́ pa àwọn kan tí ń ṣe ọmọ Yorùbá yẹn, ìyẹn fi hàn wá pé ogun tó ń ja Yorùbá láti bẹ̀rẹ̀ ayédáyé kò tí ì padà lẹ́yìn yín. Ìṣe ogun yẹn tẹ́ fi ń jára yín nílé bàbá yín, nílé ìyá yín, nílé ọkọ yín, lójúlé yín, ibi àyè yẹn lẹ́yìn wà láì dẹ̀ tí kúrò lójú àyè yẹn, ìyà ń bọ̀ wá jẹ ṣégè sí Yorùbá lára. Kò sí ohun tí ò jẹ́ kí organisation, ẹgbẹ́ bíi mẹ́rin márùn-ún máa jà fún Yorùbá, kí ìjọba Nàìjíríà kan má mọ èyí tán lè dojúkọ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, rò pé eré ni, kò rẹ̀ kì í ṣeré rárá rárá. Gbogbo àwọn tó ń wá sórí kìnní tó wọ́n fẹ́ pa Yèyé Dára, mo rí wọn bá wí, kò wọ́n ṣe tó wọ́n ṣe lẹ́tọ̀ọ́. Now, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Gani Fáwẹ̀hìnmí, àfínjú olóye, àfínjú ọlọ́gbọ́n ènìyàn, èmi rò pé ó yẹ kí arákùnrin yẹn kí wọ́n lè yanjú ọ̀rọ̀ yẹn kó tó di bẹ́ẹ̀ yẹn. Tí wọ́n bá tiẹ̀ lè rí pé ọ̀rọ̀ yẹn ti rí bẹ́ẹ̀ yẹn, ó yẹ kán lè bọ́ wá síwájú, kán lè sọ pé kò tó yẹn, ọmọ wa ní ẹ bá tiẹ̀ máa lálẹ́ ẹ̀ ní pé ẹ jẹ́ fọwọ́ ara ìṣera ẹ̀, ṣùgbọ́n kí gbogbo yín wá parapọ̀ kẹ́ máa ṣépè lórí kìíní, kẹ́ máa ṣépè lórí kìíní. Àìlóye, ẹ fi àìmọye àìlóye hàn, kò make sense rárá. Ẹ ti dójú ti Yorùbá ń sìn o. Kẹ̀dẹ̀ wá wá ọ̀nà tẹ́ fi máa yanjú ẹ̀, torí yìí tẹ́ wá ń ṣe yìí sìn, ó wá fi hàn pé ọ̀tá Sunday Ìgbòho ni náà o. Ìyẹn ò ń ṣe pé mi ò support Sunday Ìgbòho, pé èèyàn kan tó mọ́ lọ rẹpẹtẹ, nítorí olóyè Sunday Ìgbòho tí gbogbo wọn ń jà fún, tí gbogbo wọn ń ṣe gbádùn ṣe, òun náà ní ambition, òun náà fẹ́ lọ ókè ní. Ìdí tí mo ohun tí mo fura sí nípa ọ̀rọ̀ ẹnìyẹn, tí ò bá ń ṣe pé ó ń lé àti lọ sókè ara ẹ̀, kí ló ń lọ ń ṣèwọ́de káàkiri fún, tó ń kó mọ́tò sẹ́yìn, tó lọ ń ṣe bíi president, tó ń juwọ́ sí gbogbo èèyàn? Ìwọ tó yẹ pé ogun la ní kò jà, tó dẹ̀ ní o máa jà, èwo làbọ̀dọ̀ máa lọ máa ju? Ìwọ tó yẹ pé tó bá rí ẹ báyìí, aṣọ ogun ló yẹ kán rí lọ́rùn ẹ, kò dẹ̀ ń ṣe pé kán máa wọ́de, kó máa fẹsẹ̀ rìn, kó máa galvanize àwọn èèyàn, kó máa kó àwọn ènìyàn jọ. So ibi àfúrásì tí mo ṣe nípa ọ̀rọ̀ ẹni yẹn, àfọwọ́fà ara ẹ̀ ní gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ìyẹn kan. So a sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn o. Ẹ̀yin kàn ń ẹ kàn ń sá gàràgàràgàrà, ẹ̀ ń sá gàràgàràgàrà. Tó bá máa jà, bọ́n ṣe ń jà kọ́ ló jà yẹn. Sọ̀rọ̀ mi yé yín? Ìyẹn lọ bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ wá ń lọ sórí íńtánẹ́ẹ̀tì, media,
Ẹ ṣe wá bọ́ta kẹ wá kọ bọ́ ṣe ń jà ìgbà tó ń jà náà.
Ìgbà wo tẹ́ lọ, tẹ́ lọ ń lálé àwọn ọba, tẹ́ bá tiẹ̀ máa lálé ọba, ṣé irú Ọọ̀ni of Ifẹ̀ ló yẹ kẹ́ máa lọ máa péjọ máa lálé? Èyí tí ò yẹ yín ni pé ìbílẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá tẹ́ wà tí ẹ̀ mọ iye yìí, àwọn kan wà lórílẹ̀-èdè gbogbo káàkiri àgbáyé tó ń gbé Yorùbá lárugẹ, tó yẹ pé Yorùbá náà wọ́n ń fi Yorùbá gbàdúrà. Tẹ́ ẹ bá dé Trinidad and Tobago, tẹ́ ẹ bá dé Cuba, tẹ́ ẹ bá dé Brazil, tẹ́ ẹ bá dé bí Puerto Rico, tẹ́ ẹ bá dé gbogbo àwọn ilẹ̀ káàkiri, àwọn ẹ̀yà kan wà tó jẹ́ pé ẹ̀sìn Yorùbá náà ṣe, Yorùbá náà gbé kárí jọjọjọ. Ńgbà tí wọ́n bá dẹ̀ ti rántí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà, Ọ̀ọ̀ni, ibi tí wọ́n kọ́kọ́ ń dorí kọ nìyẹn. Tó bá tó kúrò ń bẹ̀, Ọ̀yọ́, Aláàfin of Ọ̀yọ́, àwọn tí gbogbo wọn ń gbé lárugẹ, àwọn tó ń lọ sọ́ṣun, wọ́n á wá, àwọn tó ń ná 5,000 láti wá sọ́ṣun, wá fojú rí Ọ̀ṣun. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn yìí kọ́lẹ̀ máa lọ máa láálí Ọọ̀ni of Ifẹ̀ níṣojú wọn. Tí wọ́n bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, gbogbo struggle yín tẹ́lẹ̀ ń ṣe yóò fo ló máa bọ́ sí, torí wọn ò lè support yín. Ọọ̀ni of Ifẹ̀ máàlù yẹn, àìmí ò mi ò mọ̀ wọ́n ju bí mo ṣe rí wọn lọ, ṣùgbọ́n máàlù yẹn, ó jẹ́ èèyàn tó tẹrí ba. Máàlù yẹn, mo rí báyìí ní ẹ̀gbẹ́ Aláàfin of Ọ̀yọ́, máa yẹn ò dẹ̀ gbéraga sí Aláàfin of Ọ̀yọ́, ó tẹríba bíńdà pé ó kọ́kọ́ ti lo ti ọjọ́ orí, yàtọ̀ sí pé bí olówó of Ifẹ̀ tí Aláàfin of Ọ̀yọ́ lọ rí, tí ó ní kí Aláàfin of Ọ̀yọ́ jókòó sórí àga kékeré, tó sọ pé bàbá, bàbá, ẹ̀yìn bàbá, tó ń sọ bẹ́ẹ̀ sí Aláàfin of Ọ̀yọ́. For that matter, táláàfin of Ọ̀yọ́ dẹ̀ jókòó tó ń listen sí nonsense yẹn. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ẹ má lọ máa lálé àwọn aṣíwájú wa nílàkúlà. First of all, tí n bá tún ní kí n lọ sórí alàgbà Ahmed Tinubu, development tí Lagos State rí látijọ́ tí Tinubu ti wọnú politics Lagos State, Lagos State ò tí ì rí rí ní Nàìjíríà. Ṣọ́rọ̀ mi yé yín? Èmi ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹ o, èmi pẹ̀lú ẹ̀ ò ní kankan ṣe oṣù gbọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ń halẹ̀ káàkiri, tẹ́ ń halẹ̀ káàkiri, tó ń bá fi yín sírú àyè bẹ́ẹ̀, ní tí ẹ máa jẹ náà lẹ máa kó. Kò sí ní tẹ́ ẹ lè ṣe. Ó dẹ̀ níwọ̀nba tẹ́ ẹni tó ní good intention gan, níwọ̀nba tó lè ṣe mọ́, torí tó bá ṣe é jù, ẹ̀yin tẹ́ máa pa náà, ẹ ti wà lẹ́gbẹ̀ẹ́, tẹ́ máa sọ pé kò jẹ́ kẹ́ ẹ jẹun, so ẹ máa kẹ́ yanjú ẹ̀ kúrò ńbẹ̀ pápápá, bẹ́ẹ̀ ṣe máa pa kúrò ńbẹ̀. So a fẹ́ òmìnira, ṣùgbọ́n ẹ̀ ń kọjá yẹn púpọ̀ púpọ̀. Ohun tó ojú yín bá lè ti rí ń bẹ̀, kẹ́ faramọ́. Ọmọkùnrin kan wà ń sìn tó lọ, tó tún jáde ń sìn, tó lọ ńlá lé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, torí pé bàbá yẹn sọ pé ọmọ wa ní Sunday Igboho, báyìí báyìí báyìí, àti ń wọ̀nà tá a fi máa ṣe, tá a fi máa ṣe gbá. Kí lẹ fẹ́ kí bàbá yẹn ṣe? Kí lẹ fẹ́ kí arákùnrin yẹn ṣe? Ṣọ́rọ̀ mi yẹn, ẹlòmíì ẹ̀tún ńlá lé ẹ̀gán pé oyè ò tọ́ sí ìjọ tí Sunday Igboho ń jà ní Mọdákẹ́kẹ́, kíní kan kíní kan. Owó ni wọ́n san fún Sunday Igboho láti jà ìjà Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ àti gbogbo ìjà tó ń jà kiri.
Ẹ má láòdì ẹ, wọn ò fẹ́ ìyẹn, wọn ò fẹ́ gbọ́n yẹn. We are not ready for that discussion.
Sọ̀rọ̀ mi yé yín? Ó pààyàn jẹun ni. Sọ̀rọ̀ mi yé yín? A kò foríjì í gẹ́gẹ́ bíi pé nísìnyí ó dìde láti ṣe iṣẹ́ ìgbàlà fún Yorùbá. Ọlọ́mọ ẹni ọ̀n burú tá a fi fẹ́ pàdé téèyàn bá ronú gbàdá tó lóun fẹ́ ṣe rere. Mo rántí àwọn fídíò tí Chief Sunday Igboho yẹ tó ń sọ pé ìgbà tèmi jagun, tèmi jagun gbogbo, ó ti ṣe àìmọye fídíò lẹ́nu ọdún 2 yìí tó ń sọ pé àyè mọ̀ mí ni o ti ń bá jagun, àwọn tí máa ṣe, tí máa ṣe, tí máa ṣe. Òun ni ẹ̀ ń sìn jagun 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 jagun. Wọ́n múlẹ̀, wọ́n fọ́ gbogbo ẹ̀ dànù, wọ́n lé síta, òkú padà wálé ń sìn. Ṣọ́rọ̀ mi yé yín? Obìnrin tó ń pè ní Esabod, níbikíbi tó wà, ó lọ ńlá lé ọmọ ọlọ́mọ Koiki Media. Koiki Media wà lágbára lórí Sunday Igboho ni. Ìgbòho ló ń lo Ìgbòho ló ń lo Koiki Media. Ẹ ṣọ́ra yín, kẹ́ mọ àwọn tẹ́ máa mọ àwọn tẹ́ máa blame. Ẹ má máa hùwà òpònú kan, máa blame wrong people káàkiri. Ṣọ́rọ̀ mi yé? Ẹ blame the right people.
Koiki Media kò ní nǹkan kan ṣe pẹ̀lú eléyìí. Koiki Media ń serve Sunday Igboho ni. Sunday Igboho is a multi-millionaire in Nigeria. Kí ló ṣe? Ọmọ tí ò ní high school diploma tó jàjàjà, àìmọye ẹ̀mí tó ti gbà tó fi débi tó wà. Ṣé ọwọ́ lásán ló fi débi tó wà ní? Láì tàjẹ́ ẹlẹ̀, ó ti tàjẹ́ ẹlẹ̀ rẹpẹtẹ. Ṣọ́rọ̀ mi yé yín? Òun ló fi lè nílé bílé ₦200 million ní Nàìjà. Ọmọ tí ò lọ sí high school, iṣẹ́ wo ló ṣe? Ṣé kápẹ́ńtà ló ṣe ni ló fi rí gbogbo owó bẹ́yẹn? Àbí bricklayer ló ṣe ni? Àbí tailor ló ṣe ni? Ó jàjàkújà sọ́tún sósì, ó ṣe rọ̀tìrọ̀tì, ó ṣiṣẹ́ ibi lọ́tún lósì, òun ló fi ní nǹkan tó ní. Owó ẹ̀ ló dẹ̀ ná. Àwa o, àwa o, àwa o, àwa o, àwa o. Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó ti ṣòfò lọ́wọ́ Sunday Igboho àti iye ẹ̀mí tó ti ṣòfò lọ́wọ́ MC Olúọmọ. Àti ẹ̀gbọ́n tí MC Olúọmọ tó jókòó jẹ́jẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n olóyè Sunday Igboho wá, àwa like nǹkan tó fẹ́ ṣe, ṣùgbọ́n ó ti pariwo jù, yẹ̀rìyẹ̀rì yẹn dẹ̀ ti pọ̀ jù, làákàyè yẹn ò dẹ̀ tó. Ìgbà tó lóun fẹ́ jáde pé kí àwọn aṣíwájú wa tẹ̀ wá tó ń tẹ òun lẹ́yìn, àwa wà lára àwọn tó sọ pé tí o bá ní agbára tó o lè fi jáde, jáde. Tó o bá lágbára tó o lè fi jáde, má jáde. Ṣùgbọ́n má expect kẹ́ni kankan tiẹ̀ lẹ́yìn. Tó o bá lè ṣe, lọ ṣe. Tó o bá lè ṣe tó pé ẹ abá ẹyọ òkú oríire. Ṣùgbọ́n ojú ogun ló wà, o ò tí ì di president. Ìwọ làbọ̀rọ̀ máa lọ máa ṣe motorcade káàkiri, kó máa lọ máa juwọ́ sí gbogbo àwọn ènìyàn, kó dúró sórí mọ́tò bí bó ti di president. Nígbà táwọn tó àwọn tó yẹ kó máa ṣerú nǹkan mẹ́ẹ̀ tó wà níbẹ̀ tó wọ́n ṣe, àwọn tó ti wà nídìí ipò yẹn, tó ti gbogbo owó yẹn ti wà lọ́wọ́, tí gbogbo agbára Nàìjíríà ti wà lọ́wọ́, ó gbá ojú wọn nìyẹn náà. Kí ló fẹ́ kán ṣe? Kán jókòó síbẹ̀ kán máa wọ̀ ẹ̀ràn? Òun ní gbogbo èyí tó ṣẹlẹ̀ yìí fi ṣẹlẹ̀ yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ kù lẹ́yìn ẹ̀kọ́ gbọ́nú ẹ̀. Tó bá rò pé oní tó fẹ́ fi jàjà ẹni kó lọ máa jà. Ìjọba bá lè ti gbòmìnira, kó jáde síta, I recognize ẹ. Sọ̀rọ̀ mi yé yín? Gbogbo ẹ̀yin bloggers tẹ́ ẹ̀ sọ̀sọ̀kúsọ káàkiri fètèfètè fètèfètè, ẹ̀yẹ máa yẹra, ẹ̀yẹ máa ríra sáwọn àgbà, ẹ̀yẹ máa ríra sáwọn aṣíwájú, ẹ̀yẹ máa ríra sáwọn ọba gidi, torí nítorí yín bá ti rí kò bó pẹ́ bóyá ojú yín máa rí i o. Ẹ̀yẹ máa ta sí nǹkan tó wọ́n yóò tó. Sọ̀rọ̀ mi yé yín? Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá ti létí kó gbọ́nú yín. Ṣùgbọ́n a fẹ́ kí Yorùbá yìí dára, kílẹ̀ Yorùbá dára. First of all, ẹni láti múlẹ̀ yín kẹ́ tún tò. Ẹ̀yẹ máa lépa ara yín káàkiri, kẹ́yẹ máa bára yín dìtẹ̀ káàkiri. Téèyàn kan bá ti ní ọgbọ́n tó fẹ́ lò, ẹ̀jẹ̀ á bá ṣe àì ká má dìtẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Ganiyu Aji Gani Adams àbí Alàgbà Gani Adams, ìgbà tí Sunday Igboho dìde, èmi wà lára àwọn tó sọ pé ó dára bẹ́ẹ̀. Aji Gani Adams, ẹ bá support Sunday Igboho, kẹ́ ẹ network ọ̀nà tá a lè gbàgbé gbà nìyẹn. Alhaji Gani Adams àbí Alàgbà Gani Adams dẹ̀ dìde, máa ń dẹ̀ dìde o. Àmọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó dákẹ́, wọ́n pa á káàkiri, ó dákẹ́. Ṣùgbọ́n ìgbà tí Sunday Igboho dẹ̀ dìde, tí àwa tá a lè advice pé àìfọwọ́pawọ́pọ̀ yín ó fi máa yẹ wá ni, máa ń dẹ̀ dìde, ó gbé OPC dìde, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, gbogbo ẹ̀ lọ déédéé. Ṣùgbọ́n ẹ̀yin bloggers ilẹ̀ wa lọ dàárín wọn rú. Ẹ̀yin bloggers ilẹ̀ lọ sọ pé àyàfi Sunday Igboho yẹn lẹ́dẹ̀ fẹ́ o, ẹ̀dẹ̀ fẹ́ parí Alàgbà Gani Adams. Ẹ̀dẹ̀ ńlá lè máa yẹn, gentleman, very intelligent gentleman, very educated gentleman. Tí ó bá jẹ́ òpè bíi ti ẹ̀yin àti irú àwọn tẹ́ ẹ̀ ń tẹ̀lé káàkiri ni, kò ní dìde kó support Sunday Igboho. Ṣùgbọ́n ẹ ti wá dánú bí ń sìn, ẹ ti wá dánú bí OPC, òun la ṣe wá ń rí gbogbo irú ìta rí yìí sí o. Ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ, kẹ́ ẹ jẹ́ kí Alàgbà Gani Adams kó ṣe ohun tó ní í ṣe. Gbogbo ẹ̀ ń tẹ́ẹ̀dẹ̀ ìwà lẹ́yìn Sunday Igboho, tí ẹ bá kọjú sí iṣẹ́ tí Alàgbà Sunday Igboho gbé kalẹ̀, ká dojúkọ, káyé máa dojúkọ ọ̀tẹ̀ ara tẹ̀m̀bẹ̀lẹ̀kún tẹ̀ ń ṣe káàkiri yẹn, ó fi máa yẹ Yorùbá ni. Ẹ jáwọ́ náà, kẹ́yẹ́ máa disgrace ara yín, kẹ́lẹ́ yé máa disgrace àwọn aṣíwájú wa, kẹ́lẹ́ yé máa disgrace àwọn alàgbà. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Á dáa fún yín o, ẹ̀yin Yorùbá, á ṣe é ṣe o.
Ó dàbọ̀. Èmi ní orúkọ Facebook, so mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Kemi Bukola is back again with more goodies and goodies. She's back with Brazilian set jewelries. Beautiful designs. These are Brazilian jewelries. Ṣé rí wọn is in set. Beautiful, beautiful designs. New, totally fresh from the oven. Beautiful Brazilian set jewelries. You see different designs, beautiful designs, all from the stable home of Kemi Bukola Beauty Empire. She comes in beautiful designs. These are new. Wọ́n ṣẹ̀ já àwọn ilé ọjà tuntun ní o. Brazilian set jewelries, single earrings, and the one that comes in set. Beautiful designs. These are Brazilian sets. Ẹ̀yin tẹ́ mọ̀ jewelry set mọ̀ bí mo ṣe ń sọ yẹn. These are Brazilian sets tó jẹ́ wípé wọn ò fi owó púpọ̀ tà rárá rárá o. Trust me, kò ń ṣe àwọn tó máa pè fún yín 500,000 kìíní kan thousand. These are beautiful design. They are Brazilian. Ẹ̀yin tẹ́ bá mọ̀ jewelries, you know what Brazilian is. Just contact Kemi Bukola, +234 80 22 11 15 30. Again, +234 80 22 11 15 30. These are beautiful sets that are gold replica. They are gold replica. They are beautiful Brazilian set jewelries, gold replica that will last and last just like gold. In case you don't want to probably wear your gold, you can rock all this to any Owambe party gbà bẹ́ẹ̀. Any Owambe party carry go ni. Tí yẹ pé wọ́n tiẹ̀ ní mọ̀ pé kò ń ṣe pé ńlá ni. Especially àwa tá a bá ti ń wọ gold tẹ́lẹ̀. Ṣe mọ̀ tẹ́ bá wọ àwọn Brazilian yìí, wọ́n máa rò pé normal gold ni, tó yẹ pé you can mix with your real gold. Beautiful designs, Brazilian set, gold replica jewelries. Contact me or call. You can call me, I'll give you their number, or you can just contact them directly. They deliver worldwide. They deliver worldwide. December is coming. Ẹ wá ra jewelry sí o.